Náà, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo ti wà ń bí látẹ̀kan, mò ń wá ẹ̀rí yà láwù yà yásẹ̀. Mo ti wá wá gidi. Ṣé ẹnìkan bá ń rí ṣá? Ó mò ń wà. Ó wà pé ìgò explain tire ni mi ò rí. Kò sí. Yà Allahu yà yásẹ̀. Ah! Wallahi, ọ̀rọ̀ burúkú tó jẹ́ kó máa panilẹ́kún ni tí ìṣọ̀rọ̀ ẹ̀rín rárá. Allah, orúkọ Ọlọ́run tó tóbi jù. Sọ ẹnìkan lẹ́yìn tó pe yá Allahu yẹn tán, tó tún wáá fi yá àyásẹ̀ kún tó látúbọ̀tán rẹ̀. Sórí àwọn gbólóhùn kan dẹ̀ wà táwọn Yorùbá máa ń sọ tó ò gbọdọ̀ tẹ̀lé lẹ́gọ̀fà ń bẹ̀. Irú ẹ̀ ni yá Allahu yá àyásẹ̀, àràgbé láyé, ayé pé méjì, ayé anamọ́yé yé, ayé fẹ́lẹ́. Ẹ Ọlọ́run ní ẹ bẹ̀rù òun lẹ́ẹ̀kan, ẹ bẹ̀rù ayé lẹ́ẹ̀mẹ́wàá, a'udhu billah. Ẹ kí ló ń wá gangan náà? Kí ni tó fẹ́? Ṣé bó ṣe yanjú, bó ṣe dèèyàn, kò sí lọ́wọ́ ẹnì kankan. Ọlọ́run ní wa fi sàmáhì rizqukum wa ma tu'adun. Àrísìkí ẹsẹ̀ èyí tó jẹ lẹ́yìn kọ́lá ní tó gbé wájú, bóyá òun jẹun lọ́wọ́ lòun gbọ́ fídíò yìí, àbó òun ṣe oúnjẹ lọ́wọ́, àbó òun ló fẹ́ jẹ, kò wá sí kọ́bọ̀ lápò, èyí tó fẹ́ jẹ yẹn, Ọlọ́run ní àwọn òun lòun pledge ẹ̀, òun lòun ó ṣe. Níbo la wà pẹ̀lú àdìsá nàbì? Law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi larazaqakum kama yarzuqu at-tayr yaghdu khimasan wa ya'udu bitana. Ànábì ní kápẹ́ yìí bá gbára lọ́lọ́run nígbára lé ètò dodo bó ṣe jẹ́ kẹ́ ẹ gbára lé ni, kò bá ṣàrísìkí ìjẹ́ ẹ̀mú fún yín gẹ́gẹ́ bí ṣe máa ṣe fẹ́ yẹ. Ẹyẹ wo ni? Yaghdu khimasan wa ya'udu bitana. Ó dà pọ́rọ̀ ẹ̀wọ̀ ẹ létí kí ẹ̀ ń tó jókòó náà mọ̀ ń bọ̀. Wọ́n ní kápẹ́ yìí bá ń gbára lọ́lọ́run ni nígbára lé ètò dodo, tẹ́ ẹ̀ lu ìmánì yín pẹ̀lú àbòsí ẹbọ àti ìmáa tójú bọ lékiri, Ọlọ́run ó ṣàrísìkí ìjẹ́ ẹ̀mú fún yín gẹ́gẹ́ bí ṣe máa ṣe fẹ́ yẹ. Kémi àti ẹ béèrè, iṣẹ́ wo lẹyẹ ń ṣe? Ta ní ń tẹyẹ pé fẹ́ yẹ? Iṣẹ́ wo lẹyẹ ń ṣe? Ta ló ń wòrà ọ̀fẹ́ yẹ? Ta ló ní jálà bí ẹyẹ? Ẹyẹ tí ó jí láàárọ̀ kùtùkùtù lẹ́yìn tí ò ní jẹ kankan, tí inú rẹ̀ ó pa sófo, yóò sì wọlé lẹ́yìn tí inú rẹ̀ ti kún kẹ́kẹ́ tó ti jẹun. Ẹ̀wọ̀ àrísìkí Ọlọ́run. Tí mọ́nì tiẹ̀ náà bá dé bẹ́ẹ̀, eléyìí ò ní ìtumọ̀, ó fẹ́ bà tèmi jẹ́ ni. Oní jálàbí, kò sí ti ń jẹ́ jálàbí ju rọ́ lọ, kò sí ti ń jẹ́ jálàbí ju àánú lọ, kò sí ti ń jẹ́ jálàbí ju pé a fẹ́ máa rí ẹni ẹlẹ́ni jẹ́, àwọn ò fẹ́ ṣiṣẹ́ kẹ́ni tó gọ̀ mọ́gbọ̀n wọn á tàwọn oníjálàbí láyà. Fẹ́ pé jálàbí yẹn wà nínú ẹ̀sìn ànábì, o lè comment sábẹ́ fídíò yìí àbí kò challenge mi fún debate. Let's keep the ball rolling. Ní tí ò bá ti sínú Islam, ẹ mọ́ sọ àwọn èèyàn tó lórí ibú mọ́. Ìwọ àfọ oníjálàbí, à ń bá àwọn èèyàn ṣàdúrà, tí wọ́n bá níṣòro, ń bo ni wọ́n ń gbé tiẹ̀ lọ? Ọ̀dọ̀ Ọlọ́run. Kẹ́ni tó gọ̀ mọ́gbọ̀n ká máa gbé tí wọ́n bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ṣé wọ́n jẹ́ agent ni? Ṣé wọ́n ní dọ̀tí? Ìwọ tó ń fi ẹbu, tó ń fi ọtí lo ẹbu, ìwọ tó pé tí wọ́n bá jí làárọ̀ kùtùkùtù, ìwọ ò mọ AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur, ìwọ ò mọ wí láyé tiẹ̀, ọ̀fọ̀ ló mú un bẹnu káwọn èèyàn máa da girigiri wá pẹ̀lú owó ọwọ́ wọn. Ẹ́ níwọ̀n tó ń jẹran ẹlẹ́dẹ̀ sẹ́nu ẹ̀, níwọ̀n tó ń fi nǹkan ti nǹkan wọlé sáwọn òbí olóbìn ńlá, níwọ̀n tó ń sín gbẹ́rẹ́ síbàdí obìnrin olóbìn tó ń lọ mú wọn wẹ̀wé odò, ìwọ ìníwọ̀n ni wọ́n bá wọn ṣàdúrà táàrin ìwà àtọ́lọ́hún gan ti àfa tó ti dàrú tipẹ́ tó nítumọ̀. Má tán rẹ̀ jẹ, ṣàdúrà fún rẹ̀. O ò lọ lè kéwò sọ ẹdẹ tí ò ní nítumọ̀ tí wọ́n gan wà ní ò ní lè bọ́ lọ́hùn ẹ̀ sọ̀rọ̀ kó kọ́ lọ́hùn. Ma yuqalu li'abdin lima lam takun mu'riban wa innama yuqalu lahu lima kunta mudhniban. Wọn ní sọ fún ẹ kékeré tó mọ náà wò sọrí fún kéjì wò lọ lé kéko lọ lọ àìmọye ọdún, wọn ní bí ẹ léèrè yẹn, wọn bí ẹ pé kékeré tó jẹ́ lẹ́ṣẹ̀, kékeré tó jẹ́ lẹ́bọ̀. Má jẹ́ kẹ́ni kankan tẹ̀ o. Gbogbo àwọn gbólóhùn yẹn, whisper èṣù lásán ni, ìkùnsíni létí èṣù ni máa gbà padà pẹ̀lú pé kulillahu yunajjikum minha wa min kulli karbin. Ní tí mò ń bá fúnra lọ́wọ́ yìí, àìbẹ́gbẹ́ pé àìrówó ná, àìrọ́mọ bí, àìrọ́kọfẹ́, àìtí ìmọ̀ rí ní tí mo fẹ́ ṣe sínú ayé yẹn, ayé kọ́ ní ṣe mí. Kulillahu yunajjikum minha wa min kulli karbin. Láìpẹ́ láì jìnnà ọ̀hún làmí kò ń bẹ̀ fímọ́ nìyẹn wí fọ́lọ̀ náà. Have you lost your confidence in your Lord? Have you lost your trust in Allah? He commanded you to call on him. When last did you call on him? When last did you pray by yourself? Do you think Allah needs an intermediary? He doesn't need any agent to communicate with him. Direct access. He has given you that. Why are you depriving yourself of this success? Why must you allow someone sitting down in the corner of his room extorting and exploiting you? Why would you allow someone that's also sovereign? So would you allow a deviant to dictate your life for you?
This is not our Islam. Everybody should be free to talk to their Lord. Talk to Allah. Má jẹ́ wọn mú ẹlẹ́rú o. Don't be vulnerable. Má jẹ́ wọn máa pè é Gànámù. Abdullahi lórúkọ ẹ, Aisha lórúkọ ẹ, Siddiqa lórúkọ ẹ, Abdulrahman lórúkọ tiẹ̀. Àwọn oníjàlábí ó mọ̀ wá pè ní Gànámù, ọ̀dẹ́ àgùntàn sórúkọ ẹ nìyẹn. Ìwọ ló wà, ìwọ ló ń re jẹ. Àbáyín pòókọ Ọlọ́run kan, á lọ ra Kùránì yẹn ọjọ́ orí yín kan, ẹ̀ á pa àwọn ọmọ kéékèèké kan jọ, ẹ̀ sẹ́ndì owó sàárà. Irọ́ ni. Yóò lọ sí family house ẹ̀. Ọlọ́mọ ṣe wá ládọ́run mọ́tọ́ o. Mọ́ fall fún wọn, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Lẹ́yìn ya Allah, ya Allah náà ló tún kù. Àfi tó bá fẹ́ lọ àyà Kùránì tọ́lọ́run ní qul ud'u Allaha aw ud'u Rahman, gbogbo orúkọ Ọlọ́run yẹn náà ń tẹ̀ sábẹ́ Allahu náà. Lẹ́yìn yẹn náà, ó ti wá pè kankan náà orúkọ Ọlọ́run sórí lẹ́yìn yá rẹ̀. Tágbàdúrà ló fẹ́ ṣe yá, kódà Muhammadu gbọ́dọ̀ sí mbẹ̀, ó gbọ́dọ̀ pé ànábì ara o. Wàlá tad'u ma'a Allahi ilahan akhar, má pè nǹkan mi lẹ́yìn Allah. Lẹ́yìn yá tiẹ̀ yẹn, ìkànnì 99 names of Allah ló gbọ́dọ̀ tẹ̀lé: Ya Rahman, Ya Rahim, Ya Salam. Ní tó bá bá condition mú ní orúkọ Ọlọ́run ló fi pè é. Tó bá ti di ya orúkọ, ya ìlú, ya kashfa, ya ìlú, táwọn kan láwọn jẹ́ spiritualist lẹ́nìí, aláburú ni wọ́n mọ́ tẹ̀lé wọn. Orúkọ Ọlọ́run kan yẹn o, Ọlọ́run ò sì rán màláìkà sí ẹ. Àwọn náà ń sin Ọlọ́run wọn, àwọn gan ń bẹ Ọlọ́run wọn, wọ́n ṣàfọ̀mọ́ fọlọ́run wọn. Kí làwọn fẹ́ lẹ, kí wọ́n fẹ́ dáṣe fún ẹ? Wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni o. So mọ́ tẹ̀lé wọn o. Ọlọ́run mọ́ ṣe wá ládọ́run mọ́tọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.